Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tàárọ̀ yìí. Ẹ bá mi pé Governor Ṣèyí Mákindé àti àwọn ọmọ Yorùbá, ẹ bá mi pè wọ́n, torí pé kódà ẹ bá mi pé bàbá Tinubu pàápàá. Ọ̀rọ̀ tó lọ yìí lọ́wọ́lọ́wọ́ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó ń bà mí nínú jẹ́. Nǹkan kan ń ṣẹlẹ̀ sí àwa Yorùbá tí ò tí ì yé mi. Irú ẹ̀dá wo ni ká pè wá ná? Irú ẹ̀dá wo ò ní ká pè àwa Yorùbá? Ṣé ká sọ pé n tó ń ṣẹlẹ̀ sí wa ìyá àríro ni, àbí ká sọ pé àwọn Fúlàní fi èdì mú wa? Ṣé ká sọ pé n táwọn Fúlàní ṣe sí wa àríro àkí ẹ̀, pàápàá jùlọ àwọn tó wà nípò, tàbí ká sọ pé èdì àtẹ̀ fún àwọn Fúlàní mú wa, àbí ká wá sọ pé èpè Awólẹ̀ ó sì ń jà àwọn Yorùbá? Torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ń bà mí nínú jẹ́ gan-an. Ó dẹ̀ ń jẹ́ kí n máa bira mi léèrè pé kí ni ká ti pe léyìí. Láìpẹ́ yìí, ó ní olóyè Sunday Igboho látẹnu Kóìkì. Olóyè fi ohùn kan léde. Wọ́n ní kí gbogbo àwọn Fúlàní tí wọ́n wà nínú oko wa, pàápàá jùlọ ní Òkè Ògùn, pé lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n fi inú oko wa sílẹ̀, kí wọ́n kúrò nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní agbénipa panirun, àwọn Fúlàní tí ò jẹ́ káwọn àgbẹ̀ wa mérè oko délé. Olóyè Ìgbòho fohùn lẹ̀ pé kí wọ́n kúrò lórí ilẹ̀ wa. Ṣùgbọ́n ohun tó yà mí lẹ́nu jù, tó yà mí lẹ́nu jù ni pé oríṣiríṣi ni mo ti wá ń gbọ́ láti inú ọ̀sẹ̀ yìí tí olóyè ti sọ̀rọ̀ yẹn. Jẹ́jẹ́ mọ̀ pé àwọn Fúlàní fúnra wọn ò sọ̀rọ̀. Àwọn ọ̀gá lọ́gàá wọn lókè nínú Fúlàní wọn ò sọ̀rọ̀. Ṣùgbọ́n tá à ń rí ni pé à ń rí àtakò látọ̀dọ̀ àwọn Yorùbá tí wọ́n wà nípò. Wọ́n ń takò Ìgbòho lórí tó wí yẹn. Gbogbo èrò ọkàn tèmi nípa ti máa kọ́gbọ́n. Believe you me, that was my thought látijọ́ ìwá. That has been my thought. That has been what I've been thinking. That has been my thinking látijọ́ pé ah, Yorùbá ti kọ́gbọ́n, oníkálukú ti gbọ́n, oníkálukú ti rí i pé n tí Fúlàní ṣe yóò dá, pàápàá jùlọ àwọn tó jó lórí wa. But to my dismay, mo rí i pé bẹ́ẹ̀ kọ́. Mo rí i pé kì í ṣe bẹ́ẹ̀. Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ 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 ohun táwọn kan sì ń rí, àǹfààní kan tán sì ń rí lọ́dọ̀ Fúlàní, ó sì bò wọ́n lójú, ó sì fọ́ wọn lójú, kò jẹ́ kán ríran. Lóòótọ́, Yorùbá ní Tinubu, tí gbogbo ọmọ Yorùbá dẹ̀ nírètí wípé a ṣe táwa Yorùbá fẹ́, á gbà wá lọ́wọ́ oko Fúlàní.
Tẹ́ ẹ bá wo history, a ní pé ńgbà tí Yar'Adua wà ń bẹ̀, àwọn ọmọ South South dìde, wọ́n níjọba yìí ò ní ṣeé ṣe. Wọ́n ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ látàyè Ọbásanjọ́, àmọ́ wọ́n dààmú gan láyé Tinubu, láyé Yar'Adua tọ́básanjọ́ gbéjọba fún. Yar'Adua wò ṣòṣò pé kí ni solution sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ táwọn MASSOB jà fún yìí. Wọ́n pariwo pé Nàìjíríà ń lo epo àwọn lọ́fẹ̀ẹ́, ìyà dẹ̀ ń jẹ àwọn. Orí tẹ́ ẹ bá rántí, orí irú ìjà bẹ́ẹ̀ oníkẹ́ Saro-Wiwa kú sí látara máa béèrè ẹ̀tọ́ fúnlùú Ògónì, ilẹ̀ Ògónì tí wọ́n ti ń wa epo. Saro-Wiwa ń gbà yẹn bá àwọn Abacha jà pé ìlú àwọn ló worst jù, ibẹ̀dẹ̀lẹ̀ tí ń kó ọrọ̀ ajé jù. N tó ṣe é gbà yẹn ò tẹ́ Abacha lọ́rùn. Exactly bí Ìgbòho ṣe ṣe ní Ken Saro-Wiwa náà ṣe ṣe gbà yẹn. Ó kó àwọn Ògònì lẹ́yìn, àwọn ọmọ ṣọ́ọ̀bù, àwọn náà sọ pé ìjọba ò ní àfi kíjọba fáwọn lẹ́tọ̀ọ́ àwọn. Ṣùgbọ́n bó kọ̀ràn kíjọba Abacha fún lẹ́tọ̀ọ́, ìjọba Abacha ní kó lọ gbé wá ni, torí pé ó jẹ́ military. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n court martial ẹ̀, wọ́n dẹ̀ dájọ́ kú fún láàrin ara wọn bẹ̀. Bó ti wù kó jẹ́ pé gbogbo ayé ló tako ìwà t'Abacha wù yẹn, Abacha wà very adamant nígbà náà. Wọ́n dájọ́ kú fún Ken Saro-Wiwa. Wọ́n dájọ́ yẹn lé ní kó tọ́sẹ̀ kan lẹ́yìn ẹ̀ ni wọ́n ti lọ pa wọn àtàwọn tó kù ẹ̀, wọ́n sì rí wọn pa. Bọ̀bọ́ kọ̀ọ̀rọ̀ kí Yar'Adua ṣe bẹ́ẹ̀, torí pé àwọn ọmọ ṣọ́ọ̀bù yẹn ò gbọ́, wọ́n sì ń jà fún ẹ̀tọ́ wọn. Èmi ò tí ì rí kà níbikíbi tí wọ́n kọ sí nínú constitution Nàìjíríà pé jíjà fẹ́tọ̀ ìran ẹ o, ẹ̀ṣẹ̀ ni lábẹ́ òfin. Mi ò gbọ́ rí, láì ṣèjọba ológun, láì ṣe authoritative authoritarian government, democratic government la pè ìjọba fún àwọn èèyàn, government of the people, by the people and for the people la pè ní ìjọba táwọn èèyàn gbọ́dọ̀ láǹfààní láti sọ tinú wọn jáde, láti béèrè fẹ́tọ̀ wọn lọ́wọ́ ìjọba. Kì í ṣèjọba ológun tí wọ́n fìbọn àtàdágbà. Nígbà wo ló wá di crime fún ọmọ Yorùbá láti béèrè fẹ́tọ̀ ẹ̀ nígbà tó rí pé àwọn kan wọ̀lú bàbá òun wá, wọ́n wá ń tú òun jẹ? Wọ́n bá gbá wa gbé pẹ̀lú ìdùnnú ni, ṣebí ìbàdà. Wọ́n tún wá wọlé wa wá, wọ́n á jí wa gbé, wọ́n á bà wá lóko jẹ́. Gbogbo àgbẹ̀ ní òroko ṣe mọ́ báyìí. Pẹ̀lú ẹ̀ náà, tó bá sì jẹ́ oko náà destroy, ìbá sì dá, wọ́n á pa àgbẹ̀ lọ bó ṣe wù wọ́n lẹ́yìn tán bá boko wọn jẹ́ tán. Ìran kan ṣo iná dẹ̀ ni ìran Fúlàní. Ọmọ Yorùbá wá dìde pé ẹ sọ fáwọn Fúlàní yẹn kí wọ́n fi ilẹ̀ wa sílẹ̀. A tó wá rí i pé Yorùbá náà ló wá tó ń tako ẹni sọ bẹ́ẹ̀. Tinubu follow step Yar'Adua. Nígbà tí Yar'Adua rí pé wàhálà yẹn pọ̀, ó create Ministry for Niger Delta Development, Niger Delta Ministry. Nígbà náà, ṣé kìí ṣòro bèbè bí nǹkan ló wà ń bẹ̀ ni ó jẹ minister. Ó create ministry yẹn. Ìgbà tán rí pé ó create ministry, nítorí pé jà táwọn Niger Delta yẹn ń jà ńgbà yẹn, ìjà ẹ̀tọ́ ìlú wọn ni wọ́n ń jà fún, kì í ṣe láti gbalẹ̀ onílẹ̀, kì í ṣe láti claim tí ò tọ́ sí wọn. Ìlú wọn dẹ̀ ni wọ́n ti ń jà, kì í ṣe ìlú onílùú. Gbàrà tí wọ́n create ministry yẹn, tí ministry yẹn attend sí problem wọn, wàhálà yẹn lọlẹ̀ immediately. Àwọn MASSOB sọ wà gbéjẹ́ mọ́wọ́. Ministry yẹn recommend, yàtọ̀ fún allocation tẹ́ máa fún state kọ̀ọ̀kan, kí special allocation máa wà fáwọn Niger Delta, then total cleansing kẹ́ ẹ ṣe fún wọn, àtàwọn nǹkan míì tí ministry yẹn béèrè lọ́wọ́ ìjọba tán recommend.
Nígbà táwọn MOSOP dẹ̀ rí pé ní táwọn fẹ́ ti ń bọ́ sáwọn lọ́wọ́, wàhálà lọlẹ̀, torí péjà tí wọ́n ń jà, ìjà ẹ̀tọ́ ìlú wọn, wọn ò jàjà páwọn fẹ́ gbalẹ̀ onílẹ̀ bíi ti Fúlàní ṣe yìí. Tinubu now went on history. He followed the step of Yar'Adua. Wàhálà Fúlàní pọ̀ pọ̀ lọ́wọ́ yìí. Ìjà ní ní gbogbo gbà láàrin àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ wa. Tinubu náà wá fẹ́ ṣe bí Yar'Adua ṣe ṣe. Kí lóun náà wá ṣe? Òun náà wá dá Ministry of kí náà pẹ́ herdsmen sílẹ̀, Ministry of Herders ó dá sílẹ̀, Herders Farmer Ministry. Bọ́tẹ́jẹ́ abira wa sà, ǹjọ́ tọ́nà lásìkò yìí? Ṣé kìí ṣe ọ̀nà fún Tinubu láti gbé agbára fún àwọn Fúlàní ju bá a ṣe rò lọ? Òní ministry yẹn wà fún, because as soon as wọ́n ti pronounce the creation of that ministry, làwọn Fúlàní ti ríra wọ́n sì bí ọ̀gá. Wọ́n ti rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bẹ̀tọ́ ti wá rí pé yes, àwọn ti win, ìjọba ti fáwọn lágbára. Ṣé Fúlàní ò ní lo ibẹ̀ yẹn as power of attorney? Torí ta ló fẹ́ jẹ mínísítà ẹ̀? Fúlàní ló máa jẹ mínísítà ẹ̀ ní àbí Yorùbá? Àbí wọ́n lọ mú Yíbò wá wá jẹ minister for herders and farmers? Ìjà láàrin Fúlàní àti Yorùbá, ẹ̀dá ministry ẹ̀lẹ̀, ta ló fẹ́ jẹ mínísítà? Tó bá ṣèṣì ṣe mistakenly fi Fúlàní jẹ mínísítà pẹ̀rẹ́, kò sí ọ̀rọ̀ mọ́. Ẹnu kí Fúlàní ṣe wà bẹ̀rẹ̀ sí ní máa jí wa gbé, máa pa wá kiri ni. Ṣé kìí ṣe pé bàbá wa Tinubu, minister for livestock husbandry, àgbọn mo bá tiẹ̀ ṣe pé ministry ọ̀hún, torí kò tẹ́mi lọ́rùn, I must tell you sincerely, bóyá minister for livestock, bí ministry for livestock, bí ministry for ọlọ́mọ ministry tó pè, but solely, ṣé kìí ṣe pé ministry, mo béèrè ní omi confam o, ṣé kìí ṣe pé ministry yẹn túbọ̀ gbé agbára fún Fúlàní? Torí pé two different ball games ni. Yar'Adua did it and he succeeded, yes, nítorí pé àwọn Niger Delta tó ń jà gbà yẹn, one, ìlú wọn ni wọ́n dúró sí tí wọ́n ti ń jà; two, orí ilẹ̀ bàbá wọn ni wọ́n wà tí wọ́n ti ń jà; three, ẹ̀tọ́ ìlú wọn ni wọ́n ń jà fún. Ìyàtọ̀ bẹ̀ pẹ̀lú tó wà lẹ́yìn ni pé ìlú onílùú ní Fúlàní wá tí wọ́n ti ń jà. Wọn ò bá wọn jà ń lù tiwọn, ìlú tiwa ni wọ́n ti wá bá wa jà, tó ti wá gbalẹ̀ lọ́wọ́ wa, tí wọ́n ti wá ń fẹ́ràn jẹ́kó. Yorùbá wá sọ̀rọ̀, àwọn governors ní kí wọ́n gbẹnu sọ̀hún. Of recent, Governor Ṣèyí Mákindé ti takò ní ọ̀rọ̀ tí Ìgbòho sọ. Láti ilẹ̀ wá ní Governor Ṣèyí Mákindé ò ti lọ́wọ́ sí gbogbo iṣẹ́ títí tí Ìgbòho ṣe. Láti ilẹ̀ wá ni, láti ilẹ̀ wá. Mo ti gbé fídíò yẹn wá bírí, tí n bá tún rí màá tún ní kán tún play ẹ̀ níbi tí immediately the first irú nǹkan tí Ìgbòho sọ yìí, òun náà ni ó sọ ní ìgbà náà 2021. Ní 2021 yẹn, mo fẹ́ ká rántí itú tí àwọn Fúlàní pa fún wa ńgbà náà lábẹ́òkúta tí wá ń bì, lábẹ́òkúta wa ní iye wa, gbogbo àwọn gbòógì là ń kó. Àwọn ìlú kan wà láwọn ọbẹ̀, àwọn tó bá dọ́mọ ọbẹ̀ kí wọ́n rán mi létí sínú comment, torí mo rántí pé mo ṣiṣẹ́ yẹn gbà yẹn. Kódà mo dé Alámàlà Barrack nítorí ẹ̀ pàápàá. Àwọn tí wọ́n bá ń bá mi bọ̀ láti 2021, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mi lẹ́rìí. Àwọn abúlé kan wà tó jẹ́ pé wọ́n dẹ̀ dídí wá sí, àwọn Fúlàní dẹ̀ dídí wá sálámàlà Barrack, wá kó àwọn army láti lọ ná àwọn ará abúlé, nítorí pàrọ̀ abúlé ní kí wọ́n fìlú lẹ̀ fáwọn ní 2021 ní Yewa, níbi táwọn Fúlàní yẹn fẹ́ fúrọ̀ ní. Kí lẹ̀ṣẹ̀ tán ṣẹ̀? Wọ́n pa odindi tíṣà lù, wọ́n gé kan lọ́wọ́, wọ́n pa kan tíṣà nílùú yẹn. Mi ìrántí àwọn abúlé yẹn mọ́, ó ti pẹ́, 2021 ni. Ẹ̀yin tẹ́ bá wo fídíò mi ń gbà yẹn, tẹ́ ń bá mi bọ̀, ẹ máa bá mi kọ sí comment bóyá rọ́ ni àbó òótọ́. Wọ́n gé tíṣà kan lọ́wọ́, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n ọ̀ṣọ̀ṣì tó ń wọn rẹpẹtẹ nínú abúlé rẹ̀. Àwọn abúlé dẹ̀ kóra wọn jọ pé tó A evict yín kúrò nílùú wa, ẹ fi abúlé. Wọ́n ti gbalẹ̀ gan tó báyìí gbà náà, wọ́n ti máa jíyàn gbé rẹpẹtẹ nígbà náà. Wọ́n kàn bẹ̀ sí nípa àgbẹ̀, wọ́n á dẹ̀ gbé yàn gba bíi 1 million nígbà yẹn. Wọ́n ò tí ah, ó mà ṣe o. Tó bá jẹ́ pé bá a ṣe rí ni bí Ìgbòho ṣe rí ní gbogbo Yorùbá ṣe rí nígbà yẹn ni, Fúlàní ìbá máa wà dọ̀gá sí wa gbá tó báyìí. Better mọ kí ẹ ọgbẹgbẹ níyẹn kí ẹ he saw tomorrow, but we refuse to see it the way he saw it. Nígbà yẹn, torí páwọn ni wọ́n wà níjọba, wọ́n ń lo àwọn àmì bó ṣe wù wọ́n. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, the then commissioner of police l'Ogun State ló bá wọn parí ìjà yẹn débì kan, dé ibì kan, torí pé ẹ̀gbọ́n àtàbúrò kan wà láwọn abúlé méjèèjì táwọn Fúlàní yẹn lọ, tí wọ́n lọ rumigé tó yà àwọn àmì tẹ̀lé wọn lọ. Wọ́n gbé ẹ̀gbọ́n lábúlé kìíní, wọ́n gbé àbúrò lábúlé kejì, wọ́n nà wọ́n dáa. Ẹ̀yin tẹ́ ẹ bá tẹ̀lé mi gbà yẹn, mo fẹ́ kẹ́ ẹ rántí story yìí níbi táyé gbà wọn Fúlàní ìdè. Then go to Òkè Ògùn. Òkè Ògùn ní Ìgàngán wà bí mo ṣe rò. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ correct mi tí ń bá ṣì. Ẹ mọ tún tí wọ́n pa ní Gàngàn, àṣìgàngàn ojú tí ẹ̀gán rí tó, àtàwọn abúlé míì, àtàwọn abúlé míì. The era of Wakili, the same Òkè Ògùn ní, àtàwọn míì, àtàwọn míì, àtàwọn míì bẹ́ẹ̀. Ọpẹ́lọpẹ́ Ìgbòho ló jẹ́ kọ́rọ̀ yẹn dínkù díẹ̀. Wọ́n bá pa ṣégè sí Yorùbá lára. And as soon as tí Ìgbòho ti bẹ̀rẹ̀ ní Ṣèyí Mákindé ti lọ ṣe press, lọ́ ti lọ pé press jọ ni wọ́n ti ṣe press, kí ló máa ń pè, lọ́ ti address press wípé ìjọ kan wo á dáa fún ẹ bó ṣe bá wá fídíò yìí síta. Ìjọ kan ò lè kò lè lé ẹ̀fọ́ kan kì í lẹ́fọ́ kan láwo. What he said then is still saying it now. What he said then, he still saying it now. Orí ẹsẹ̀ tí governor dúró sí gbà yẹn náà tún sì dúró sí sìn, despite gbogbo tún tí Fúlàní pa lójú wa tí gbogbo wa rí, wọ́n tún sì dúró lórí ẹ̀ pèsè ohun tí Ìgbòho sọ yẹn is wrong. Níbo ló ti wrong? Ṣé ká lajúlẹ̀ kí Fúlàní máa ṣe tó ń ṣe yìí ni? Where are you, governors and our elders, nígbà tí Fúlàní ń pa kúkúrú pa gúngùn bọ oko wa jẹ́? Níbo lẹ wà? Níjẹta òun la ṣe fídíò lórí báwọn ọba ṣe ń pàṣẹ kí àwọn àgbẹ̀ kan yé ta, káwọn ìyá wa yé ta ọjà hàn mọ́ lọ́jà. Ta ló fa ebi? Ta ló fa ìyàn? Mélòó ni government ṣe ń bẹ̀? Lóòótọ́, government factors tí wọn náà wà ń bẹ̀ o, because àwọn náà increase petrol náà ṣe gbogbo ẹ̀ tí àgbẹ̀ tó ń tẹnu mọ́ o. Àmọ́ ọ̀hún gbogbo oúnjẹ yẹn tó kọ́ bẹ̀rẹ̀ náà ni àwọn Fúlàní. Ohun tó target wa ló ń ṣẹlẹ̀ sí wa yìí. Target wọn ni pé ẹ jẹ́ á febi pa wọ́n, ẹ má jẹ́ kí wọ́n rọ́nà lọ, wọn ò gbọ́dọ̀ gbìn nǹkan. Tẹ́bi bá pa wọ́n dáadáa, wọ́n á surrender fún wa. Ẹni tá a bá fẹ́ bá jagun, tá a bá ti lè cut ọ̀nà oúnjẹ, kò sọgbọ́n àti win ẹ̀, torí pé ntòsí jẹ lọ́wọ́ gbò bá tán yàn àmúlù. Kí ni Nàìjíríà fi win ní Biafra? Ṣebí supply route tí wọ́n cut ni? Ṣebí story yẹn làwọn náà, history yẹn làwọn náà follow yìí. Wọ́n fẹ́ make sure pé gbogbo àgbẹ̀ ilẹ̀ Yorùbá pátá, àwọn dúnkokò mọ́ wọn, wọn ní confidence láti lọ sóko mọ́. Ìyẹn là ń sọ tẹ́ ẹ ní ká mórí wá fọrùn lẹ̀. Then I am back to the ministry, the so-called ministry. Sir, the ministry is very wrong, sir. According to my own, èmi nìkan, according to my own analysis, kì í ṣe irú ministry yẹn, nítorí pé creation of such ministry will give more power to the Fulanis. Abẹ́ẹ̀bẹ̀rù wọn ni sà. Yorùbá ni yín, gbogbo Yorùbá wà lẹ́yìn yín. Kò sí tí Fúlàní lè ṣe fún yín sábú. Ẹ ti gba ipò yẹn, ti gbà náà. You have the power of attorney with you. Àwọn sọdún 8 tí wọn ọ̀gá wọn tó wà ń bẹ̀ gbà yẹn kò create ministry yẹn.
Why Yorùbá is now creating the ministry? Why is it our own? Tó bá fi ministry yẹn ṣe aburú lọ́la, wọ́n á padà máa refer sí pé ṣebí Tinubu yìí ló create ẹ̀, ṣebí Yorùbá ló create ẹ̀ fún wa. Tó bá bẹ̀ sí ní fi ministry yẹn pa, because kò sí tún tí ministry yẹn ò ní pa lọ́la. Ìbẹ̀rẹ̀ la rí ìkílàmọ̀ tó máa gbẹ̀yìn gbà tí Fúlàní bá gbàjọba. Kí ni wọ́n máa fi ministry yẹn ṣe? Ó máa máa back wọn up tó dáa ni. Ó máa máa back Fúlàní up. Ẹ wá rí òfin oríṣiríṣi tó máa máa jáde láti bẹ̀. Ṣé ministry yẹn, through that ministry, ṣé wọn ò ní fìyà jẹ àgbẹ̀ ilẹ̀ Yorùbá? Sir, creation of such military to me is detriment to the lives of Yorubas. This is not the right time, and we don't even need such ministry. Ìtí Yar'Adua ṣe, Yar'Adua is very correct, tó ní pé mọ́sọ̀ọ̀bù ìlú wọn ni wọ́n dúró sí, wọn ọ̀dẹ̀jà fẹ́tọ̀ ẹlẹ́wọ̀n ọ̀dùn nǹkan ní nǹkan nǹkan tara wọn ni wọ́n ń dù, ẹ̀tọ́ tí wọ́n ni wọ́n jà fún. Different ball games, different stories ní stories yìí. Fúlàní wá lu onílùú, wá máa jà fẹ́tọ̀ ẹlẹ́tọ̀, wá máa jà fẹ́tọ̀ wọn nínú ìlú onílùú ni. So the creation of such military has no meaning. Otherwise, ó túbọ̀ máa empower wọn sí ni, ó túbọ̀ máa fáwọn Fúlàní yẹn lágbára sí ni. Kí náà fẹ́ jòṣe wọn á jókòó wáyé, ministry yẹn á máa parí ìjà láàrin herders àti livestock ministry. To me is totally not necessary. Wọn á jókòó, á máa parí ìjà láàrin herders àti táwọn wèrè ìlú wọn lè gbà wọn. Àwọn eléyìí ready láti bá wa dialogue. Àìmọye táwọn ọlọ́pàá ti gbìyànjú gbìyànjú tó máa pe àgbẹ̀ àti Fúlàní papọ̀, tí Fúlàní máa ṣojú wa accept, tó máa agree. Mo lè pe oríṣiríṣi àgbẹ̀ 50, 200 wa tí Fúlàní ti promise pé àwọn máa sanwó wọn, tí wọ́n sọ kọ́bọ̀ dọ̀la, tí ó dẹ̀ sí tó torí ẹ̀ ṣẹlẹ̀. Kí ni scope ministry yẹn? Kí ni object clause wọn? Ṣèbí kan rí sí welfare àgbẹ̀ àti livestock rearers ni. That will be their major object clause. Wọ́n máa, Fúlàní máa ultra vires ẹ̀, you will see. Fúlàní máa over, wọ́n máa overload power of attorney yẹn lé wa lórí, to the extent that even the creator of such military will later blame himself for creating such military, for creating such ministry. Àwọn èmi ní kọ́kọ́ ni mo rí bẹ́ẹ̀, àwọn ọ̀tọ̀kùlù náà rí bẹ́ẹ̀ wípé ṣé ministry tán create yìí, ṣé kìí ṣe pé wọ́n gbé agbára fún Fúlàní? Kìí ṣe èmi nìkan mo rí bẹ́ẹ̀. Màá ní kàn play voice note kan sìn iléeṣẹ́ tó lágbára tó gbogbo àmọ̀, ìkànnì wọn ló ṣe jáde pé bá a ṣe ń rí, bá a ṣe ń wò yìí, ṣe agbára burúkú táwọn Fúlàní yìí ní, ṣé kìí ṣe pọ́n tún fún wọn lágbára kágbára by creating such ministry? Ẹ jẹ́ á gbọ́.
Tinubu yìí ṣáà má fi wá fáwọn Fúlàní mú o. Ṣẹ̀kẹ̀ nínú àwọn Fúlàní onímàálùú ń dùn àtàwọn aṣáájú Fúlàní gbogbo lórílẹ̀‐èdè yìí nígbà tí wọ́n gbọ́ pé ìjọba Bọ́lá Tinubu ti dá iléeṣẹ́ kan sílẹ̀ tí ó máa rí sọ́rọ̀ àwọn ẹran ọ̀sìn, ìyẹn Ministry of Livestock. Òyìnbó lásán lorúkọ iléeṣẹ́ náà, ká ṣáà sọ pé iléeṣẹ́ onímàálùú ni. Bí iléeṣẹ́ kan bá sì wà tó ń rí sọ́rọ̀ àwọn onímàálùú ńlẹ̀ wa níbí, àfi tá a bá ń tanra wa jẹ ló kù, iléeṣẹ́ àwọn Fúlàní ni. Àwọn Tinubu làwọn fẹ́ẹ́ fiṣẹ́ náà dẹ́kun ìjà tó ń wáyé láàrin àwọn onímàálùú àtàwọn àgbẹ̀ ni. Ṣùgbọ́n lójú tiwa, bíjọba yìí ò bá ronú wò kí wọ́n sì ṣèyí tó dára, iléeṣẹ́ náà ó padà di tàwọn Fúlàní ni. Kì í ṣe pé wọ́n ó máa fi gbowó lọ́wọ́ ìjọba àpapọ̀ láti fi ṣiṣẹ́ wọn nìkan kọ́ o. Wọn ó lo iléeṣẹ́ náà láti máa fi gbalẹ̀ onílẹ̀ káàkiri àti láti máa hùwà jihad tí wọ́n ń bá káàkiri látọjọ́ yìí wá. Àwa ò rò pé iléeṣẹ́ àwọn onímàálùú yìí yóò mú dẹ́rùn kankan bá wa. Àwọn Tinubu ní kí wọ́n rí i pé kinní náà ò jẹ́ ìnira fún wa. Bó bá jẹ́ bí Tinubu ti dá iléeṣẹ́ yìí sílẹ̀, tó bá jẹ́ òun ni ó wà lórí ìjọba títí ayé, ayé èèyàn ò ní í já. Ṣùgbọ́n lọ́jọ́ tí Tinubu bá lọ, táwọn ọmọ Haúsá Fúlàní yìí bá tún gorí àga ìjọba, wọn ò yí kinní náà padà pátá.
Iléeṣẹ́ náà ó sì dèyí táwọn Fúlàní fi ń jẹun sí wa lọ́rùn, tí wọ́n ó sì máa fipá gba gbogbo nǹkan ìní wa lọ́wọ́ wa. Gbogbo òfin rúgà tá a sá fún níjọ́sí, tá a torí ẹ̀ pariwo, gbogbo òfin kọ́lọ́nì tá a là kò fẹ́, gbogbo ẹ̀ ni wọ́n kó sínú iléeṣẹ́ yìí. Ó sì dájú pé tí kinní náà bá fẹjú tán, apá àwọn tí wọ́n dá sílẹ̀ yìí ò ní í ká. Buhari ṣèjọba lọ́dún 8, kò tó bẹ́ẹ̀ láti dárú iléeṣẹ́ yìí sílẹ̀, nítorí òun náà mọ̀ pé tóun bá fáwọn Fúlàní láàyè jèyí tí wọ́n ní yìí lọ, nǹkan ó bàjẹ́ ní Nàìjíríà. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tí wọ́n ń tìjọba yìí ṣiṣẹ́, tí wọ́n ń sọ pé kò sí wàhálà, bó ti yẹ kó rí nìyẹn, bí wọ́n ti ń ṣe nílùú òyìnbó nìyẹn, kíjọba ní iléeṣẹ́ kan tó jẹ́ tàwọn onímàálùú. Àwa ti sọ láìmọye ìgbà pé lára àṣòro wa ni báwọn ìjọba yìí ṣe ń dá sọ́rọ̀ àwọn onímàálùú yìí, tí wọ́n sì ń ṣàwọn Fúlàní di nǹkan bàbàrà jàwọn oníṣòwò àtoníṣẹ́ ọwọ́ tó kù lọ. Ìjọba Nàìjíríà ló ń fáwọn Fúlàní onímàálùú yìí lágbára àwàkiwà. Àwọn gan-an ni wọ́n ń káburú wọ̀nyí bá wa. Ṣe báwọn èèyàn ń sin ewúrẹ́, wọ́n ń ṣàgùtàn, wọ́n ń sin ẹlẹ́dẹ̀, àwọn míì ń sẹran ìgbẹ́. Ọ̀gọ̀ọ̀rọ̀ iléeṣẹ́ ló sì wà káàkiri Nàìjíríà tí wọ́n ti ń sọ̀pọ̀lọpọ̀ adìẹ. Kí ló dé tíjọba kò ya iléeṣẹ́ kan sọ́tọ̀ fáwọn yìí ní kọ̀ọ̀kan? Kí wọ́n ní iléeṣẹ́ adìẹ lọ́tọ̀, kí wọ́n ní iléeṣẹ́ aláṣọ lọ́tọ̀, kí wọ́n ní iléeṣẹ́ oníbúrẹ́dì lọ́tọ̀, kí wọ́n ní iléeṣẹ́ páàtì mọ́tò lọ́tọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbáwọn yìí kì í ṣolókoòwò bíi tàwọn Fúlàní yìí ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le rárá o. Fúlàní ni kí wọ́n lé kúrò lórí ilẹ̀ onílẹ̀, kí wọ́n lé wọn kúrò lórí oko olóko, kí wọ́n sì sọ fún wọn pẹ̀lú àṣẹ ìjọba àpapọ̀ lórí ọ̀nà tí wọ́n ó máa gbà ṣiṣẹ́ okoòwò wọn. Fúlàní tó kó màálùú rẹ̀ tó ń lọ́ọ́ jóko tẹ́lòmí-ín dá, ṣéjà láàrin àgbẹ̀ àti Fúlàní nìyẹn àbí Fúlàní ladigunjalè tó ń lọ́ọ́ jírí oko olóko pẹ̀lú ìbọn? Kí níjọba ń fààyè gbà wọ́n Fúlàní láti máa dúnkookò máwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń ṣiṣẹ́ ajé wọn sí? Kí làwọn Fúlàní ń pààyàn sí nítorí wọ́n fi màálùú jóko ẹ̀? Eléyìí kì í ṣe págbẹ̀ àti Fúlàní ń jà. Ọ̀rọ̀ ìbínú gbáà ní kíjọba sì máa sọ̀sọkúsọ bẹ́ẹ̀ láti fi dáàbò bo àwọn Fúlàní àti láti sọ ohun tí wọ́n bá ń fẹ́ fún wọn. Ìjà wo ló wà láàrin àgbẹ̀ àti Fúlàní? Ṣàgbẹ̀ kan lè lọ́ọ́ dènà de Fúlàní kó ní kó lè lọ, àbágbẹ̀ kan lè lọ́ọ́ bá Fúlàní níbi tó kó màálùú ẹ̀ sí, kó sì jọ́kan gbé ńbẹ̀, kó lóun ń lọ́ọ́ jẹ́. Tí Fúlàní náà bá sì sọ̀rọ̀, kó tún yìnbọn pa tàbí kó ṣaládàá pa. Àwọn Fúlàní onímàálùú yìí ló lè ìgárá ọlọ́ṣà, àwọn ladigunjalè tí wọ́n ń fìbọn jírí oko olóko. Ohun tó yẹ kíjọba fèsì nìyẹn, kì í ṣe kí wọ́n máa pẹ̀pẹ́, kí wọ́n máa gbọ́rọ̀ tí ò sunwọ̀n jáde. Ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ ọjà láàrin àgbẹ̀ àti Fúlàní darandaran. Àwọn onímàálùú yìí lárúfin. Ó ṣeé ṣe kó jẹ́bi tọ́gbọ́n ìjọba yìí dé ni wọ́n gbọ́rọ̀ yìí gbà ní, ṣùgbọ́n ó dájú páwọn kan wà níbì kan tí wọ́n ń tìjọba yìí ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ náà. Títí ayé wọn ó máa fọ̀rọ̀ yìí sọ Tinubu lẹ́nu nígbàkúùgbà tí wọ́n bá ń fi iléeṣẹ́ táwọn Tinubu yìí dá sílẹ̀ ṣèbàjẹ́, tí wọ́n fi ń ṣèjàǹbá fáwọn ẹ̀yà tó kù ní Nàìjíríà. Ohun tí wọ́n ó máa sọ náà ni pé kì í ṣe mọ́là ló dá a sílẹ̀ o, bẹ́ẹ̀ ni kì í ṣe Fúlàní. Tinubu ọmọ Yorùbá ló ṣe é fáwọn. Ẹ rọ̀rọ̀ náà dáadáa o, ẹ rò dáadáa gan-an ní pàápàá, kẹ́ ẹ má fọwọ́ ara yín fà wá láwọn Fúlàní lọ́wọ́ o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé.
Mọ̀ kíkú ṣèmi. Yorùbá ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n, wọ́n nìkan náà ni wọ́n ní tòmùgọ̀ nìkan ṣoṣo ló máa ń yàtọ̀. Mi ò rí kàlẹ́ níwèé àwípé Ìgbòho sọ pé kí gbogbo Fúlàní kó filẹ̀ Yorùbá sílẹ̀ rárá. Àwọn Fúlàní tó wà nínú oko olóko, tó ń doko olóko rú, tí wọ́n ń polóko bó ṣe wù wọ́n, day one náà nǹkan ó máa ń specify ẹ̀. Fúlàní tó láàní ráyé gbé, kí wọ́n fìlú wá sílẹ̀. Ṣé èèwọ̀ ni fúnyàn láti sọ bẹ́ẹ̀ ni? Ṣé ká máa fọwọ́ ra wọn lórí pé ẹ ṣe dáadáa sa o, ẹ̀yin ọ̀gá wa, ẹ ṣe o, ẹ túbọ̀ pa sí, ẹ pa sí kíjọba bá máa sọ̀rọ̀, ká máa sọ bẹ́ẹ̀? Kí Fúlàní máa gba, kọ́ máa gba ₦100 million lọ́wọ́ ẹbí kan nítorí pé wọ́n gbé àwọn ọmọ wọn dọ́là, wọn ò fọmọ yẹn lẹ̀, wọn ò fọ obìnrin tó jọ gbé wọn lẹ̀. 100 million, I'm stand to be corrected. Fúlàní gbà á nílẹ̀ Yorùbá.
Ní Nàìjíríà tíjọba wà tó everybody behave as if they are not concerned. Ṣé bí nǹkan tó ní kálukú ń ké nìyẹn pé kó stop? Fulani has caused more than enough havoc in Nigeria, in Yoruba land. Bàbá wa ra àwọn tó dìde tó sọ pé enough is enough. Ó ti wà long overdue láti sọ bẹ́ẹ̀. Anybody kò lè against àwọn tí wọ́n bá sọ pé ìtàn Fúlàní ṣe ìtọ́ ẹbọ́n ńlá Akérédolú ṣe tó fi kú yẹ. Kí ló dé tààrẹ ní lọ arrest Akérédolú? Àbí ṣé kéèyàn lajú? Ẹ wo tún tí wọ́n pa ní the same Ondo State, tó lọ káwọn ẹni ẹlẹ́ni mọ́ ṣọ́ọ̀ṣì tí wọ́n pa wọ́n pàkúpà. Àìmọye àwọn tó máa máa jọ́sìn, both Christian and Muslim, tó máa pàdánù, wọ́n pa àwọn kan sí Yídì. Ṣé bí torí pé ìgbàláàyè tíjọba sì fi ń fún wọn ló sì jẹ́ kán máa fẹ́ fùrọ̀? We have to call a spade a spade in Nigeria, most especially in Yoruba land. Bí Yorùbá bá láwọn ò fẹ́rú ẹ̀, kíjọba náà bá wa gbọ́ ni. Wọn ò fẹ́ náà fẹ́ tán sọ yẹn, wọ́n lè máa pa wá kọ́wọn èèyàn máa wò wọ́n. Ṣe rí in tó ń dùn mí tí mo fi sọ̀rọ̀ wọlé lẹ́ẹ̀kan pé àwọn Yorùbá wa, ṣé ká lè pè ló ń jà wá? Ó nídìí tí mo fi sọ bẹ́ẹ̀ o. Mo rí write up kan táwọn Yorùbá Council of Elders, YCM, YCE, tí wọ́n kọ jáde láti máa fi sọ̀rọ̀ sí Sunday Igboho. Write up yẹn bà mí nínú jẹ́ gan. Kí ni ká ti gbọ́? À ń jèkúrú kó tán láwọ̀ ẹ̀yìn gbọ̀wọ́ ẹ̀ sáwò. Northern Elders Forum, àwọn ọmọ northerners wọn ni wọ́n protect always. Èsè ní Ìgbò, integrity àwọn Ìgbò wọn ni wọ́n support. Láìpẹ́ ìlárí tí wọ́n kóra wọn jọ tí wọ́n lọ Àbújá lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Kí ló ń ṣe àwọn Yorùbá Elders Forum títí wá? Kí ló dé táwọn Yorùbá ti wá máa always ni wọ́n máa ń yọ̀ dalẹ̀? Why, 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 why? Ẹ̀dẹ̀ lajúlẹ̀, ẹ̀dẹ̀ rí nǹkan kan ṣe sí látijọ́ tí Fúlàní ti ń ṣe tó ń ṣe fún wa. Ọmọ kan nù yín pa Fáṣọrántì, ṣebí Fúlàní ló padà nù, àbí Fúlàní kan ló padà nù? Kí lẹ ṣe sí dọ̀la? Mo gbọ́ tán lẹ́nìkan tẹ̀ tún gbèjà wọn pé where are their cows? What is the evidence that Fulani killed her? Driver tó escape sọ pé Fúlàní ló pa á. Àwa Yorùbá wa fẹ́ràn ká máa exonerate Fúlàní, ká máa exonerate wọn torí pé a fẹ́ peace, torí pé a fẹ́ peace, torí pé a fẹ́ kí wàhálà ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ Fúlàní ò kí ẹ̀, wàhálà bá ṣẹlẹ̀ bá má ṣẹlẹ̀, they don't care, they don't bloody care. Wọ́n á pààyàn bó ṣe wù wọ́n ní. Yorùbá dáwọ̀ la fẹ́ lajú. Ìtafẹ́ ká yóò bójúmu kí a máa gbọ́ lẹ́nu Yorùbá elders. Yorùbá Council of Elders request Sunday Igboho to hold off evictions of Fulani herders. Ṣé Fulani herders ní Igboho sọ pé kó kúrò nílùú ni? Àbí àwọn Fúlàní tí wọ́n lọ pa àwọn èèyàn mọ́kò, tí wọ́n lọ destroy oko àgbẹ̀? Àìmọye tá a ti rí, àìmọye videos táwọn fúnra wọn ń ṣe tìdùnnú tìdùnnú. Wọn á máa gé oko àgbẹ̀ báyìí, inú wọn á dẹ̀ máa dùn, wọ́n á tún máa fídíò ara wọn pé ẹ máa record mi, mò ń ṣọdún lọ́wọ́. Tẹran-tẹran wọn, wọn á máa wú pákí, wọn á kó fẹ́ràn, wọn á máa bẹ́ iṣu, wọn á kó fẹ́ràn, wọn á oríṣiríṣi oúnjẹ, oríṣi àgbàdo, àìmọye tí wọ́n á máa bẹ́ báyìí ni wọ́n kó fẹ́ràn. Inú wọn dẹ̀ máa dùn, wọn á ní kó máa record àwọn. Kí ni Yorùbá fẹ́ ṣe fáwọn? Àwọn Yorùbá Council of Elders ò rọ́rọ̀ sọ́gbà yẹn o, wọn ò rí nǹkan kan ṣe sí o. Now tí wọ́n wá sọ pé enough fẹ́yìn Fúlàní, gbogbo tẹ̀ ń bẹ́ yìí ó ti tó, ẹ̀yẹ bẹ́ oko wá dànù wọn, ẹ̀yìn àgbẹ̀tàn bá ká mọ́kò wá pàdánù wọ́n wá àwárẹ̀ tó sọ pé enough of that. Ẹ̀yìn wá sọ pé kó stay off, kí Fúlàní máa pa wá nìṣó àbí? Ẹ máa gbọ́dì tó fi sọ pé kí Ìgbòho stay off.
According to Vanguard, Sunday Adeyemo, also known as Sunday Igboho, has been urged by the Yoruba Council of Elders, YCE, to hold off on evicting Fulani herders from the Yoruba region until after the newly formed Ministry of Livestock has completed its findings. Yesterday petition seeks to preserve calm and allow the incoming ministry an opportunity to resolve the ongoing dispute between farmers and herders. Sunday Igboho, a prominent Yoruba Nation agitator, has been vocal about his dissatisfaction with the presence of Fulani herders in the southwest, blaming them for escalating insecurity and violence. His previous eviction notice have led to heightened tensions and clashes, prompting widespread concern. The Yoruba Council of Elders, in their statement, emphasized the importance of patience and diplomacy in resolving these deep-seated issues. "We understand the frustrations and the security challenges of our people face. Challenges our people face," a spokesperson for the YCE said. "However, we urge Sunday Igboho and all stakeholders to give the Ministry of Livestock an opportunity to implement measures that could bring lasting peace." The Ministry of Livestock, recently created by the federal government, is tasked with finding sustainable solutions to the herder farmer crisis, prompting modern livestock practice and ensuring harmonious coexistence between different communities. The YCE believes that this initiative could be a significant step towards addressing the root causes of the conflict. The council plea underscore the complexity of the situation, balancing the need for security with the potential benefit of governmental intervention. The YCE calls for restraint is aimed at preventing further violence and fostering an environment where constructive dialogue can occur. Sunday Igboho has yet to respond to the YCE request, but the appeal from such a respected body may influence his decision. As tensions remain high, the coming days will be critical in determining whether the region moves forward reconciliation or further discord. The Yoruba Council of Elders hopes that all parties involved will consider the broader implications of their actions and work towards a peaceful resolution, allowing the newly established Ministry of Livestock the chance to prove its effectiveness. Well, intention YCE, intention wọn dáa, àmọ̀ràn wọn sì dáa. Àmọ́ ẹ̀yin bàbá wa, ṣé àmọ̀ràn yín yìí, ṣé kò tí ì late a little bit ṣá? Yes, gbogbo Yorùbá pátá, ìran wa, ìran tó fẹ́ràn peace ni. A nífẹ̀ẹ́ sálàáfíà gan-an. Ẹ máa ṣọ́ gbogbo ìran Yorùbá, a fẹ́ràn wàhálà rárá. Kódà àwọn tó jọmọ ọ̀tá nù wa, tó jọmọ ọ̀tá tá a mọ̀ pé léyìí gbogbo gọ́bẹ̀ ni wọ́n, ó sì níbì kan tí ọpọlọ wọn ti máa ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ hardly lẹ lè rí ọmọ Yorùbá kó wá bọ́ sáàrin ìgboro kó máa pa àwọn èèyàn bó ṣe wù bí tàwọn ẹni wá òkè ọ̀hún. Yorùbá kì í ṣe bẹ́ẹ̀. Bákan náà ni pé hardly lẹ lè fi rí ọmọ Yorùbá kó lọ káwọn èèyàn mọ́lé, kó máa pa wọ́n mọ́lé, tàbí kó lọ máa pa wọ́n lóko. Ẹ̀ tí ẹ̀ lè rí i. Àwọn tí wọ́n mú lẹ́nujọ́ mẹ́ta yìí pé wọ́n jíyàn gbé, wọ́n ṣe kinní kan, ẹ rí pàfarawé ni wọ́n lọ jọ́yìn àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ni. Kí sì ló jẹ́ kán ṣe bẹ́ẹ̀? Wọ́n ń wá owó. Ṣùgbọ́n pé ẹ wá rí ọmọ Yorùbá láti ilẹ̀ wá kó máa ṣe dúró nǹkan báyìí, rárá. Á dá wa ní ìran tó jẹ́ pé ìran tó nífẹ̀ẹ́ sálàáfíà. Àmọ́ ìbéèrè mi ni pé ẹ̀yin YCE, Ẹ ṣeun, ó dáa bẹ́ẹ̀ ṣe sọ, ṣùgbọ́n iṣẹ́ àwọn ẹni yìí, ṣé wọ́n gbà láàfíà? Ṣé wọ́n gbà láyè lọ́dọ̀ ara wọn? Ṣé àwọn Fúlàní ìgbà àlàáfíà láyè? Ṣé àwọn Fúlàní ìgbà kan pè wọ́n jókòó báyìí kí wọ́n bá wọn sọ̀rọ̀ túbí nùbí? Ṣé wọ́n gbà bẹ́ẹ̀? Àwọn Fúlàní tẹ̀ ń wò yìí, ó tiẹ̀ ti rójú ẹkùn tí tó máa lẹ́rù ẹ sọnù. Àìmọye dialogue tán ti bá Fúlàní ní tán máa lérí lé àwọn ò ní débẹ̀ mọ́, ẹ má worry, ẹ fọkàn balẹ̀, àyín dé òkò yín mọ́. Ọjọ́ kejì àwọn ẹ máa bá bẹ̀ pẹ̀lú ẹran wọn. Ṣe Fúlàní tẹ́ ẹ fẹ́ kí wọ́n bá ebi ò against kan dialogue o, àmọ́ lẹ́yìn dialogue kí ló kàn? A kù sweet log torí dáyà sweet à ń tọ́ra wa ní sà. We have to take the bull by the horn. Ẹ kúrò lórí ilẹ̀ wa, ẹ má wà pa wá mọ́. Basic, kí gbogbo Yorùbá fẹnu sí, kájọ fẹnu kò. Ẹ jẹ́ kí wọ́n dúró. Àwọn Yorùbá tó wà ní north, ó di mélòó nínú àwọn Yorùbá wa tẹ́rí tí wọ́n lọ pa wọ́n bẹ̀, tó lọ pa wọn? Àwọn Yorùbá tó wà north, mélòó lẹ gbọ́ pé wọ́n pa wọn northerners? Kí ló dé táwọn máa wá bá wa níbí tí wọ́n tún máa ní káfọ̀kà níṣó lórí ilẹ̀ bàbá wa? Dialogue dá lóòótọ́, ó máa mú peaceful resolution wá, ó dẹ̀ máa jẹ́ kí peaceful coexistence wà, àmọ́ are they ready to live with us peacefully? That is my question. Are these Fulani ready to live with us peacefully? Are they really ready to go into dialogue with us? Ṣé wọ́n ready láti bá wa sọ̀rọ̀ túbí nùbí? Ṣé wọ́n fẹ́ kí wọ́n pè wá jókòó kan bá wa sọ̀rọ̀? Ìbẹ̀rù mi lórí ministry yẹn nìyẹn. Ìrònú tó dáa ní tó bá lè ṣe gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, tó bá lè gbé gbèsè yẹn, ká lálàáfíà, kó fi wálẹ̀ lọ́rùn. Yorùbá ò fẹ́ràn wàhálà, àmọ́ sáwọn àwọn kókó ajẹnurun yìí, àwọn ọ̀ràn kíran yìí, ṣé wọ́n ready? That is my question. Are they ready? Ṣé wọ́n ṣe tán? Ẹ̀yin ẹ̀dá wa tó yẹ kó jẹ́ yìí gan lẹ máa mẹ́nu lélẹ̀ ìyà tí wọ́n fi. Inú mi dùn pé yìí náà acknowledge wípé táwọn Fúlàní ìṣe sí wa yìí ò dáa. To God be the glory. Ẹ̀rí aburú táwọn Fúlàní ìṣe yìí náà fojú yín rí wọn, ẹ̀ fojú yín rí aburú tó ń ṣe sí wa. Sá ǹjò dáa bẹ́ẹ̀, ṣò yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn tẹ́ wá rí, ìkókò ni wọ́n o. Kéèyàn wá sọ pé a fẹ́ lọ bẹ́ ẹkùn sọ̀rọ̀, àbá fẹ́ lọ bá kìnìún sọ̀rọ̀, kó yé pẹ̀rànú gbójẹ mọ́, kí wọ́n lè jọ gbé nígbé àlàáfíà. Ẹ gbọ́, ṣé dídá tá a dá kìnìún nìyẹn pé kó máa báwọn ẹranko tó kù ṣe ní gbígbé àlàáfíà? Rárá o. Oúnjẹ lòun rí gbogbo àwọn ẹranko tó kù sí, ó rí wọn bí oúnjẹ ni. Bí Fúlàní ṣe ráwa tó kù nìyẹn, tá a kì í ṣèràn wọn. Wọ́n rí wa bíi tùfáyò, wọ́n rí wa bíi bọ̀bọ̀, wọ́n rí wa bíi ọmọ ọ̀dọ̀, wọ́n rí wa bí ẹni páwọn jọ̀gá lé wa lórí, wọ́n rí wa bí ẹni táwọn lè pàǹgbà tó wà wọn ní wa, àwọn lè ṣe wá bó ṣe wù wọ́n. Mi ò against kí wọ́n dialogue pẹ̀lú wa. Wàláì, I will have, in fact, I will have totally cherish it tó bá jẹ́ pé wọ́n máa gbọ́ ẹjọ́ máa gbé nítùbí nùbí o. Ṣe bí ní 60s, 70s, kódà di early 80s tèmi gbọ́njú, àjọ ń gbé, àní pé máa jẹ túwó, pé mo máa jẹ túwó rí láyé mi, ilé Fúlàní mo ti kọ́ jẹ́ ẹ̀. Umoru Yaro, Hussein Yaro àti Umoru Yaro, ilé wọn mo ti kọ́ jẹ́ lọ́dọ̀ bàbá wọn, ìyá wọn mo ti túyà wọn tà nìyẹn. Àjọ máa lọ àfọ̀ǹtà ni bí ìyá yẹn ṣe máa wa eegun bọ́gọ́ sínú abọ́ fún wa rè pẹ̀lú túwó. Ajẹ yẹn tán, a tún gbé núnù wá, núnù tútù, a tún gbé wá, tún máa mú sí raw milk. Ìjọ mi máa sùn lọ ní bámú school láti ń bọ̀, ó lè jẹ́ rọ̀lẹ́ ní máa tó lọlé. Ó tiẹ̀ tó séjì kan, ọmọdé kí la mọ̀, mo wá sọ díṣẹ́ gan. Bàbá ti close, òun náà ti pè mí, "Aláwìyé, let's go, let's go to our house." Alọ́bẹ̀ alọ́ jẹ́ pé mo máa jẹ mọ́sàrà, ọ̀dọ̀ wọn mo ti jẹ́. Pé máa jẹ túwó dèmíà, ọ̀dọ̀ wọn ní ntíyà wọn ń tà nìyẹn.
Tó máa bù sínú abọ́ fún wa báyìí ni. Nígbà bá jẹ́ tán, la máa máa fi yẹ̀pẹ̀, la máa máa fi fọwọ́ wa. Ah, everything was peaceful there. Ó rí gbàtọ̀ lọ kó àwọn gìrìngòrì yìí dé, tí wọ́n káwọn kókó ajẹnurun dé, ọ̀rọ̀ padà dàdí. Fúlàní ojú wọn lápè náà o, ẹran ní gbogbo àìlè jẹ sáwọn náà, àwọn lè bàtà ilé jẹ. Peaceful coexistence tẹ́lẹ̀, ó wá di wàhálà. Tí ológbò tó bá fi ready láti ṣàkápò ẹkùn, ó dáa kí wọ́n ṣẹran wọn lọ́tọ̀ọ̀tọ̀, kán ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Àtọmọ́ Fúlàní, àbá Fúlàní tán. Gbogbo ìgbésẹ̀ tíjọba ń gbé, fruitless ìgbésẹ̀ ni, because Fúlàní ní target, and their target is that ohun tí Usman Dan Fodio ṣe kù, they want to continue, they want to achieve it at all cost. Wọ́n fẹ́ achieve ilẹ̀ Yorùbá at all cost. Wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá káwọn mú sábíà, bọ́n ṣe mú Ìlọrin sábíà, bọ́n ṣe mú gbogbo north sábíà, and that is their target. Ẹni wá nírú ìrònú bẹ́ẹ̀, tẹ́ ẹ wá ní kẹ́ ẹ bá sọ̀rọ̀, kò gbọ́, wọ́n lè gbọ́. My fear is that this government will not blame itself at the end of the day. Kí la dá ministry ilẹ̀ fún? Because mo mọ̀ pé àwọn heinous crime làwọn Fúlàní máa ma fi ministry yẹn commit right to this day down. When I heard, ẹ̀rín pa mí, mo mi orí pé no, this government is committing a greatest blunder. Àwa Yorùbá ní láti jókòó ká rorí, ká béèrè kí la fẹ́, kí ni tá a fẹ́ gan. After 8 years of Tinubu, what next? That is my question always. Àní lucky sìn pé Yorùbá ló ti wà ń bẹ̀. Our voice is being heard all over the world now. World is ready to listen to us tó ráwa la wà ń jọba. After the expiration of our own 8 years, what next? Fulani takes over. Ẹ wá rí tútọ́ máa fi ministry yẹn pa, ẹ wá rí tú tí wọ́n máa fọmọ Yorùbá pa. Gbogbo tó sì ṣẹlẹ̀ sí wa yìí, tips of the iceberg ni. Kì í ṣe pé mi ò parọ́ o, ẹ̀ ríran wò. Láyé Buhari, ó worst débi wípé wọ́n ń wọ inú military base lọ gbé odindi major. Military base, àwọn Fúlàní wọbẹ̀ lọ gbé odindi major. Ìtú wọ́n pa, wọ́n pa, ìtàn escape escape tó ń gbé lọ. Níbi táwọn Fúlàní tí wọ́n fẹ́ fúrọ̀ dé. I saw a video níbi tíjọba Buhari ti ń bá wọn dialogue, tó pa àwọn Miyetti Allah kójọba wọn bá elders, àwọn elders men, àwọn herdsmen sọ̀rọ̀ kí wọ́n jọ kán jẹ́ kóun ṣèjọba even for 2 years, wọ́n sì fi ṣe sùúrù. Wọ́n dẹ̀ tax ìjọ, oh God, Nigeria, wọ́n dẹ̀ tax ìjọba yẹn pé àbí 200 billion àbí nǹkan kan billion tó ní kíjọba yẹn san fáwọn Miyetti Allah. Gumi òun náà tún dìde ńgbà yẹn, tóun náà lẹ́nu ọ̀rọ̀ tó láwọn security tó ń ṣọ́ pàápàá, òun ni agbódegbà fáwọn Fúlàní herdsmen tíjọba dẹ̀ rí. Thanks to the government of the day ní òfin lè lẹ́nu ọ̀rọ̀. Mo gbìyànjú ẹ̀ gbọ̀gbà tó ti rí pé ó dà pé Tinubu yẹn lè san lórí, kò fẹ́ ta sóhun, ó kọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Kí ni ká ṣe? Ṣé ẹrú ni Yorùbá wá ṣe láyé ni? A dẹ̀ sọ pé tápá ò bá ṣe é ká, tápá ò bá ṣe é ṣán, ẹ jẹ́ á ká lórí. Bí peaceful coexistence ò bá wáyé, ẹ let us kúkú go on our own way. Ẹ kúkú jẹ́ ká máa bá tiwa lọ. Tó bá láwọn ò lè bá wa gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ewúrẹ́ ò lóun ò bá gùtàn ṣe, àgùntàn ló níyàwó òbí dúdú. Àti bá Fúlàní ṣe pọ̀ tipẹ́ náà, ẹ mọ́yé tó bí sínú ìlú wa yìí nílẹ̀ Yorùbá. Kódà the forest man ni pé afẹ́nu wọn, wọ́n fẹ́nu wa. Níbi táwa Yorùbá nífẹ̀ẹ́ wọn dé, tá a gbà wọn mọ́ra dé, afẹ́ nínú wọn, wọ́n fẹ́ nínú wa. Ẹ lọ wo àwọn ilé kọ̀ọ̀kan, ẹ bá Fúlàní bẹ́ẹ̀ táwọn èèyàn kódà tí ò rí rẹ̀ bí Fúlàní mọ́ tán ti fẹ́ sílẹ̀ Yorùbá. Ẹ dẹ́rì ọmọ Yorùbá náà tó ti fẹ́ wọn bẹ́ẹ̀.
Tí ó tiẹ̀ yóò kódà ìbí ìjorúkọ Yorùbá nù wọn tí mi bá ń pòwe báyìí ẹ ní Yorùbá ni, bẹ́ẹ̀ Fúlàní ni. Ó ṣe wá dà báyìí ń gbójú wọn là ní nígbà táwọn ìkókò ajẹnurun ìlú Yorùbá ní tí ìlú kan bá ń tòrò, ọmọ àlebè ò tí dàgbà. Ńgbà ọmọ àlè inú wọn dàgbà tán, tójú wọn làsòdì, tí wọ́n wò pé yes, ní tí bàbá wa ṣe kù, àwa náà fẹ́ continue. Wọ́n wá bẹ̀rẹ̀ lọ́wọ́ lójú pálí, wọ́n wá sọ wá dọ̀tá, wọ́n wá sọ wá dọ̀tá wọn. Ṣé ká máa wá bá lọ bẹ́ẹ̀? Ẹ́ ṣé ká máa bá lọ bẹ́ẹ̀? Ló ṣe jẹ́ pé àwa Yorùbá nídìí láti ronú. Àṣà bàbá wa Ògúndé, ó ní yóò Yorùbá ronú wò. Àsìkò tí Yorùbá máa ronú rèé o. Àsìkò tí Yorùbá máa jókòó tó máa ronú rèé. Ẹ jẹ́ ká ronú. Tí Yorùbá bá sọ pé àwọn ò bá wọn ṣe mọ́, ọba wọn ṣe mọ́ ni o. Ó dẹ̀ nídìí dí ni pé àìmọye ìbànújẹ́ tó ti kó balẹ̀ Yorùbá, ṣé báwa náà mọ̀? Governor Ṣèyí Mákindé, ẹ fi wá lọ́rùn lẹ́sà. Ẹ jẹ́ kí Fúlàní tẹ̀sí ní sympathy fún. Ẹ wo tútọ́ ń pa lọ́yọ̀ State yín gan tẹ́jọ governor lé lórí, ẹ̀yin gan ló bà jù àtògùn State nílẹ̀ Yorùbá. Ọ̀yọ́ àtògùn State ló dáná jù lọ́wọ́ yòó lọ́wọ́ wọn àtòǹdó sọ́rọ́ àmẹ́ẹ̀ta yẹn àfírí rárá ní bó ti ń wò mọ́. Ọ̀ṣun sì ráyè jù sí, Lagos State sì ṣe fewé mọ́, Èkìtì sì ṣe é ṣe kínní, ṣùgbọ́n Oǹdó, Ògùn, Ọ̀yọ́, àmẹ́ẹ̀ta yẹn, kódà ó bà wá gan tààrà o, ó bà wá gan o. Now, ntí máa wá tó máa ń yà mí lẹ́nu ni pé níbi tí àwa Yorùbá tá a gbọ́ra wa yé dé, nǹkan kan ṣẹlẹ̀ ní àná lẹ́kọ̀ọ́. Ìkọ́nà àwọn mọ́là yẹn, ó wa mọ́tò bọ̀ báyìí, VIO dá dúró, wọ́n fẹ́ mú un. Kẹ́ ẹ lè mọ tó ṣẹlẹ̀ láàrin àwọn Yorùbá, kẹ́ ẹ lè mọ ta lose. Tó bá jẹ́ Yorùbá ni máa yẹn, Yorùbá máa kọjá lẹ́gbẹ̀ẹ́, kódà àti ẹ̀tún máa rí tó máa yún sí pé ẹ̀yin náà ẹ̀dẹ̀ dúró, ẹ̀yin náà ẹ̀dẹ̀ fún wọn ní nǹkan tó fẹ́. Ṣùgbọ́n tó yà mí lẹ́nu ni pé gbogbo àwọn ọmọ Haúsá yẹn pátá ńṣe ni wọ́n dìde pàápàá. VIO ti gba key lọ́wọ́ driver yẹn o, ó ti gba key lọ́wọ́ ẹ o, wọ́n ti wọnú mọ́tò o, ṣùgbọ́n àwọn Haúsá ò jẹ́ kán gbé mọ́tò yẹn lọ. Gbogbo àwọn tó ń ta fruit ta kinní kan tó wà lẹ́kọ̀ọ́, àwọn mọ́là yẹn, wọ́n ò gbà. Ẹni yẹn padà gbé mọ́tò ara ẹ̀ lọ ni o. Àwọn mọ́là yẹn ò gbà, wọ́n dúró tán ni. Tí Yorùbá ò ní ṣe láéláé, tàtẹ̀ tí wọ́n máa tákù ara wa. Ah, mo rí fídíò yẹn, orí mi dẹ̀ wù. Máa yẹn lè jẹ̀bi, ó lè jàre, Haúsá ò fẹ́ mọ̀. Gbogbo wọn cooperate báyìí, wọ́n gba máa yẹn lẹ̀ lọ́wọ́ VIO pé sẹ́ẹ̀ ní gbé máa yìí lọ, sẹ́ẹ̀ ẹ̀ ní gbé mọ́tò ẹ̀ lọ. Wọ́n padà lé VIO yẹn bọ́lẹ̀, ẹni tó ní mọ́tò ló padà gbé mọ́tò ẹ̀ lọ. Ẹ wo fídíò yẹn ni.
Aha, Roger Besiga. Roger Besiga. Nice one, nice one. Sharp, sharp. Nice.
Ẹ wo mọ́là. Ṣáwa Yorùbá lè dúró tira wa bẹ́ẹ̀? In all ramification, ṣáà lè dúró tira wa bẹ́ẹ̀? Bó bá jẹ́ Ìgbò ní bẹ́ẹ̀ ṣe rí wọn náà nìyẹn o, káwọn náà máa dúró tira wọn pa o. Àwa Yorùbá yìí nìkan náà ni àwa la máa rí pé nìkan ní tọ́ọ̀gì, ẹnìkan ní kinní kan. Ṣé bóun ni wọ́n wá ṣe yẹn náà wá látòdìdí Àbújá tí wọ́n wá destroy l'Égbòho.
Ṣèyí Mákindé tó ń try láti ṣe peaceful coexistence as a governor, ó normal kí governor sọ pé no, nílùú mi, ah, coexistence mo wá, peaceful dẹ̀ ló gbọ́dọ̀ jẹ́, ó dáa bẹ́ẹ̀. Àmọ́ wọ́n back wọn, wọ́n tì wọ́n báyìí sẹ́gbẹ̀ẹ́ ni kí wọ́n tó lọ bá Ìgbòho. A whole sitting governor of a state, wọ́n wá invade ilé èèyàn kan without the knowledge of that governor. Wọ́n jẹ́ kí governor yẹn mọ̀ nípa ẹ̀, kẹ́ ẹ lè mọ bí Fúlàní ṣe já wèrè sí. So possible, number one security man in that state, wọ́n wá sí state yẹn láti wá operate, wọ́n jẹ́ kí sitting governor state yẹn gbọ́. Ṣọ́ lè ṣe bẹ́ẹ̀ not bẹ́ẹ̀? Torí pé àwa Yorùbá, ibi tá a bára wa rèé, ibi tá a bára wa rèé. Ẹ jẹ́ àjọ ronú o. Ìgbòho ò jà fún rẹ o, gbogbo Yorùbá ló ń jà fún. Ó tiẹ̀ ń yà mí lẹ́nu pé ọmọkùnrin yẹn tiẹ̀ tún sì lè máa sọ̀rọ̀ níbi wà yẹn. Ìfẹ́ yẹn máa pọ̀ o, ìfẹ́ ilẹ̀ Yorùbá yẹn máa pọ̀ o. Tó bá jẹ́ mi ni, màá ti keep quiet, wọ́n ti máa wò ní tèmi. Àbí àwọn òbí mi àti ẹ̀ ti sí ní gbẹ́rẹ́ pàpọ̀ pé ṣé nǹkan ò ṣe ẹ́? Tó bá jẹ́ mi mo bí ẹ, panu ẹ mọ́ bí tó wà bẹ́ẹ̀ ti rárá o. Ìyá ẹ̀ kú sí, ẹ̀gbọ́n ẹ̀ kú sí, ó lùsà àìmọye nǹkan pẹ̀lú ẹ̀ náà, it doesn't stop. Ṣé kò wá yẹ káwa Yorùbá wá ṣùgbà ká ṣùgbà ni? Ṣé kò yẹ ká ṣùgbà ẹ̀ ni? Kò ṣe gbọ́ o. Ẹ jẹ́ káwa Yorùbá mọ ohun tá a fẹ́ o. Ẹ jẹ́ ká mọ nǹkan tá a fẹ́ o. Ẹ jẹ́ á mọ nǹkan tá a fẹ́ o. Ẹ dẹ̀ jẹ́ ká dúró lórí ìpinnu wa. Àwọn bàbá wa tán ní kí Ìgbòho sì hands off, kó hands off, kó jẹ́ kí Ministry of Livestock ṣe àárín nǹkan máa dánwò. Apanumọ́ àwọn Ministry of Livestock kan dán tán fẹ́ dánwò wò kárí. Àwọn ò sọ pé à máa wò wọ́n, but àṣà Barrister onímọ̀ pé mo wí tèmi Àyíndé, ó ń bọ̀ bá tún wá gbàgbára sí gan-an, a máa kọrin irú ẹ̀ pé máa pé mo wí tèmi Àyíndé ó àríran wò. Ẹsẹ̀ kí gbogbo á dìde sí ká jẹ́ kí bàbá wa Tinubu mọ̀ pé ẹ̀sà ń tẹ́ fẹ́ ṣe yìí, ó dáa lóòótọ́, ẹ láníyàn tó dáa, àmọ́ ẹ fẹ́ fi fún Fúlàní lágbára sí ni. Bẹ́ẹ̀ yìí bá kú ọbẹ̀, Fúlàní ayé sí nǹkan míì. Ọlọ́wọ́n ọba mọ̀ wá yí sí nǹkan míì. Èrè ìṣẹ́jú mélòó ẹ rí o, ẹ pé mo wí, Ọlọ́run á kù wálẹ̀. Ṣùgbọ́n àdúrà mi sọ lọ́hùn ni pé before then, kí Yorùbá ti get out. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o, pẹ̀yìn tí àjọ jókòó ṣe àpérò yìí, gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi share fídíò yìí. Bóyá Ọlọ́run á jẹ́jẹ́ kó dọ́dọ̀ bàbá wa Tinubu, bóyá wọ́n á jẹ́ wò káwọn náà tèrò wọn pa lórí Ministry of Livestock tó fẹ́ dálẹ̀. Ìrònú yẹn dà mọ́, kí la mọ̀ tó máa gbẹ̀yìn ẹ̀? Mi rò pé dáadáa lè ti díẹ̀ yọ o. Lọ́wọ́ ayọ́nu sí wa o láyọ̀.
Ojú ayé ò ayé ṣá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yéyéyéyéyéyé, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ ńlá ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n á tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí Ilẹ̀ o yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kó bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́pẹ́ ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kàó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àjùlóge.
Dákun gbà wá o.
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmú lọ́wọ́ ayé. Ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò pérégedé o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òtówó
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o, ká sì máa rere jẹ́ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀.